Àáfàá ilé kéwu yìí rògo, ọmọ ọdún 8 ló fipá bá sùn. Yùnkẹ́yùnkẹ́ tí àáfàá ilé kéwu yìí, Ọ̀gbẹ́ni Sagir Sanni, ẹni ọdún 38, mọ̀ ọ́n ṣe ti gbé e dọ́gba ẹ̀wọ̀n báyìí nítorí tí onídàájọ́ Ismail Bello Shaleng tó dájọ́ rẹ̀ kò fojúure wò ó. Ọjọ́ Ajé Monde, ọjọ́ 24 oṣù kẹjọ ọdún 2026 yìí ní ìgbẹ́jọ́ rẹ̀ wáyé ní kóòtù májísíréètì kan tó wà lágbègbè Yola nípínlẹ̀ Adamawa gbọ́ ẹ̀sùn ìwà ọ̀daràn tí wọ́n fi kàn án. Aláròye tuntun gbọ́ pé àgbègbè kan tí wọ́n ń pè ní Numa ní ìjọba ìbílẹ̀ Numan ní ìpínlẹ̀ Adamawa ní àáfàá ilé kéwu náà ti ń kọ́ àwọn ọmọdé ní ẹ̀kọ́ kéwu. Àáfàá yìí jẹ́ àáfàá tó gbajúmọ̀ dáadáa láàrin ìlú, bẹ́ẹ̀ làwọn ọmọdé pọ̀ lọ́dọ̀ rẹ̀ gidi. Ọjọ́ 7 oṣù kẹjọ ọdún yìí ló mú ọmọdébìnrin ọmọ ọdún 8 kan lọ sí kọ̀rọ̀ kan nílé kéwu rẹ̀ tó sì fipá bá a sùn. Àwọn òbí ọmọ náà ni wọ́n ṣàkíyèsí pé nǹkan ti ṣe ọmọ àwọn nígbà tó délé lọ́jọ́ náà ni wọ́n sì lọ́ọ́ fẹjọ́ sun àwọn ọlọ́pàá àgbègbè Numan ní ìpínlẹ̀ Adamawa. Àwọn ọlọ́pàá yìí ni wọ́n lọ́ọ́ fọwọ́ òfin mú un nílé rẹ̀ tí wọ́n sì fọ̀rọ̀ wá a lẹ́nu wò. Lásìkò tí ìgbẹ́jọ́ rẹ̀ wáyé lọ́sẹ̀ yìí, wọ́n ka àwọn ẹ̀sùn gbogbo tí wọ́n fi kàn án sí i létí, bẹ́ẹ̀ ló takú pé òun kò ṣe nǹkan kan tó jọ bẹ́ẹ̀ pẹ̀lú àwọn ọmọ ilé kéwu òun. Ọlọ́pàá olùpẹ̀jọ́ ASP Zaka Musa tó gbẹ́jọ́ àáfàá náà wá sí ilé-ẹjọ́ pé ìyá ọmọ tí wọ́n fipá bá sùn síta tí tọ̀hún sì ta ko olùjẹ́jọ́ níwájú adájọ́ ọ̀hún. Wọ́n fi èsì àyẹ̀wò gbogbo tí wọ́n ṣe fún ọmọ náà han adájọ́ kí ẹjọ́ wọn lè tẹ̀wọ̀n dáadáa níwájú adájọ́. Ṣùgbọ́n bí wọ́n ṣe ń ju abẹ̀bẹ̀ sókè nígbà àgbà, ibi pẹlẹbẹ ló ń fi lélẹ̀. Àáfàá ọ̀hún kò sì yí ọ̀rọ̀ rẹ̀ padà, ó ní òun kò ṣe nǹkan bẹ́ẹ̀. Nígbà tó yá ni ọlọ́pàá olùpẹ̀jọ́ ASP Zaka Musa bá rọ adájọ́ pé kó sún ìgbẹ́jọ́ síwájú kóun lè ṣèwádìí dáadáa nípa ìṣẹ̀lẹ̀ náà. Adájọ́ gbà sí i lẹ́nu, bẹ́ẹ̀ ló pàṣẹ pé kí wọ́n lọ́ọ́ ju àfúrásì ọ̀daràn náà sẹ́wọ̀n kan tó wà nílùú ọ̀hún nígbà tí ìgbẹ́jọ́ mìíràn yóò fi wáyé lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án.